Wọ́n ti tẹ̀lú ńlá síbí gan o.
Inú ìṣòro, ẹ jókòó yẹn, máa ṣiṣẹ́ yín. Aráàlú ọ̀rá ní lára ẹ̀rọ àwọn ní aráàlú lára. Wọ́n ti pọ̀ jù lọ́dọ̀ àwọn èèyàn. Tó kó bá wọn ní òwú ọ̀rọ̀ àwọn. Yes.
Wọ́n fi lè fi jẹ́ kó sáré sáré dáńsì sí wọn, wọ́n fi kẹ́rù wọnú igbó.
Yes.
Ilé gan di báàgì lọ́wọ́ ni.
Àti rí fóònù, wọ́n ti rí fóònù.
Fúlàní wọ́n ní very good. Wọ́n ṣe mú wá ní.
Gbé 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 máa gbé ilé jáde bọ̀.
Gbé jáde Gbé jáde, máa gbé jáde.
tó síbí. Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù.
Mi wọ́n bá gbìn dáadáa ò dákun. Ẹ bá ń tẹ̀sí.
Gbé sílẹ̀ sílẹ̀ sí tán.
Ẹ wọ́n tún eléyìí náà.
Ẹ bá ti tó síbí sàn. Ṣé ní tún sí? Ẹ ti tó síbí. Tó bá ti jẹ́ kó sì ń kẹ́ fúnra wọn padà. Àbí?
Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n burú gan. Wọn ò ṣe trust. Gbogbo nǹkan sọ yìí.
Eléyìí ọmọ yìí tó bá ti fẹ́ ba orúkọ wa jẹ́ lókun. Ilé wa gbogbo àwọn ìlú àní èyí tí mo sì ká báyìí kò sí ilé wa. Tí ilé bá fẹ́ ba orúkọ ilé wa jẹ́ lókun. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ́mọ kan nísìnyí ọ wà lórí iṣẹ́. Ẹ jẹ́ ká iṣẹ́ máa gbé
Wàá sọ pé inú rẹ ló mọ̀, má sọ pé wọ́n rí ọmọ àwọn ọmọ táwọn
Ṣé àwọn èèyàn ṣe trust?
This is one of the hideout of the Fulanis. Almost 30-minute drive to the main road.
Àwọn kan gan ló ń dáná tí wọ́n sá lọ ni.
Lẹ́pàá àwọn ọmọ tó wà lẹ́yìn tó wà.
Wàláì, wọ́n kàn ń ṣayé lọ ń bì í.
Ìjọba rí èrò lẹ́ẹ̀kan.
Àwọn àgbà mi ni. Wọ́n dẹ̀ dá lulẹ̀ òun lulẹ̀ lọ, wọ́n kàn dẹ̀ ń yọlẹ̀ lọ. Nígbà pé bóyá palace ọgbọ́n tó fi ẹni tó fi jọba ni. Wọ́n ń jẹun lọ́wọ́ gan ni.
Èrò tó wà níbí báyìí lẹ́ẹ̀kan. Ah,